Ẹni tó lo iṣẹ́ yìí ló máa mọ bó ṣe nágbára sí. Èmi kọ́ ni mo máa pariwo pé ó dájú, ó dájú, irọ́. Ẹni tó lò òun ló máa sọ bó ṣe nágbára sí. Tá a bá ti ń pariwo pé ayé burú, ayé le, àwa náà a máa máa gbìyànjú àwọn ọ̀nà tá a máa gbà tí ayé ò ní le mọ́ wa, tí aburú ò ní kàn wá. Iṣẹ́ yìí tí ò ná wa lówó kankan, ṣùgbọ́n tó ja ogun púpọ̀ fún wa. Ogun àwọn àgbàlagbà, àwọn àgbà tí ń dààmú èèyàn, àbí ẹnìkan ó lọ bẹ́ sí àwọn àgbàlagbà náà wá fèsì ẹ̀. Agbo yìí ó máa ń ja ogun yẹn, kíyàn máa wẹbi dànù àbí kíyàn máa wẹ èpè dànù. Bẹ́ẹ̀ náà ni wọ́n tàyàn lọ́fà, ó máa ń ṣiṣẹ́ yẹn. Ìkórìíra, ọwọ́kọ́wọ́, àlákálà, bẹ́ẹ̀ náà ni ara ríro tí kìí ṣe lásán, orí fífọ́ tí kìí ṣe lásán, inú rírun tí kìí ṣe lásán. Ó ṣiṣẹ́ púpọ̀ tí a lè kà. Kí ni àwọn nǹkan ta ní ìta máa fi ṣe iṣẹ́ yìí? Ẹ má gbàgbé láti share fídíò yìí sí èèyàn méjì àbí mẹ́ta, kẹ́ like, kẹ́ dẹ̀ follow fún next video. Ẹ lọ wá efinrin oṣó, ewé efinrin oṣó tútù ló máa jẹ́ o. Ó lè jẹ́ òòjọ́ àbí tíjọ́ kejì, nítorí tá a bá ti gbó sínú omi kó lè ta sánsán, gbígbẹ ò lè ta sánsán. Ẹ máa já díẹ̀. Ẹ máa já ewé àkòkò. Bẹ́ẹ̀ ṣe fẹ́ já ewé àkòkò ẹ̀ lélẹ̀. Tó bá jẹ́ pé obìnrin ni yín, ẹ máa já ewé àkòkò tó ní ewé méje lára. Ó máa tó mẹ́ta sí báyìí, ó máa tó mẹ́ta síbí, ó máa lọ fi ẹyọ kan sí orí báyìí, ó máa jẹ́ méje. Ẹ máa já irú ẹ̀ báyìí méje. Tó bá wá jẹ́ pé ọkùnrin ni yín, ẹ máa já ewé àkòkò tó ní ewé mẹ́sàn-án lára. Tẹ́ ẹ bá já ewé àkòkò ẹ báyìí, ẹ máa rí pé ó máa tó mẹ́rin síbí, ó máa tó mẹ́rin síbí, á wá lọ fi ẹyọ kan sí orí, ó máa jẹ́ mẹ́sàn-án. Ẹ máa já irú ẹ̀ báyìí mẹ́sàn-án. Nǹkan méjì tẹ́ nílò tẹ́ máa fi lo agbo yẹn nìyẹn. Ṣíṣe iṣẹ́ yìí kò kan ọ̀rọ̀ pé oníṣẹ̀ṣe ni mí, àfáà ni mí, àbí pásọ̀ ni mí ni mi nílò. Gbogbo èèyàn ló lè lò. Báìbù la máa kà sórí agbo yìí. Ẹ gbó àwọn ewé méjèèjì yìí sínú omi tó máa tó yín ṣanra dáadáa. Ẹ máa bomi yẹn, omi tó máa tó yín ṣanra. Ẹ máa wá gbó ewé méjèèjì yìí sínú omi yẹn ní ìrọ̀lẹ́ lẹ máa ṣe àgbo yìí. Tẹ́ ẹ bá wá ṣe tán, ẹ lè sẹ́ àwọn ṣàkìtì tó wà nínú àgbo yẹn kó ku omi yẹn nìkan. Lẹ máa wá mú báìbù tẹ́ ẹ bá ní ó dáa, tẹ́ ẹ bá ní, ẹ máa download lórí fóònù. Ẹ máa ka Psalm 35, Psalm 35 lẹ máa kà sórí àgbo yìí. Ẹ máa kà látòkè délẹ̀. Ẹ máa ka Psalm 35 yẹn látòkè délẹ̀ sórí àgbo yẹn. Tẹ́ ẹ bá ti kà á tán, ẹ̀yin náà ẹ máa wá ṣe àdúrà tiyín nípa protection, ogun jíjà, ọwọ́kọ́wọ́ wíwẹ̀ dànù, ègún èpè wíwẹ̀ dànù, ìkórìíra wíwẹ̀ dànù lẹ máa ṣe títí tí ẹ máa ṣe àdúrà sórí omi yẹn tán. Ẹ máa lọ tọ́jú omi yẹn sí ìta kí èrì máa máa sẹ̀ sí. Ẹ fi ìgbálẹ̀ kan sójú ẹ̀ kí àwọn àgbà kan má lọ fọwọ́ sínú ẹ̀ fún wa. Tó bá wá di aago 1 òru gééré, aago 1 òru gééré lẹ máa jí dìde, lẹ máa fi àgbo lẹ máa fi ṣanra. Gbogbo àdúrà tẹ́ ti ń ṣe gbà tẹ́ ti gbó ewé, gbogbo àdúrà yẹn náà lẹ máa máa ṣe títí tí ẹ máa fi àgbo yẹn ṣanra tán. Ẹ ní wá nura o, ẹ máa fi omi yẹn lẹ̀ kó gbẹ mọ́ yín lára. Bẹ́ẹ̀ ṣe máa wọlé lọ sùn nìyẹn. Ó possible tíyàn bá ti wẹ àgbo yìí ní alákọ̀ọ́kọ́, èèyàn máa lá àlá oríṣiríṣi. Ẹni tó bá fẹ́ lo àgbo yìí fún àwẹ̀nù lásán, ó lè lò ó ní ẹ̀ẹ̀kan ṣo. Ṣùgbọ́n ẹni tó mọ̀ pé ogun wà fún òun, òun fẹ́ lò ó fún ogun jíjà ni, ó máa wẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta léra tí kò gbọ́dọ̀ já. Èní, ọ̀la, ọ̀túnla. Kò síbi tí a lè wẹ̀. A lè wẹ̀ ní ìta, a lè wẹ̀ nínú ilé, a lè wẹ̀ ní ẹ̀kùlé, ibi tó bá wù wá la lè wẹ̀ àgbo yìí. Ó possible kíyàn wẹ̀ àgbo yìí kó máa rí ojú oorun sùn dáadáa kílẹ̀ tó mọ́, àbí èrò míì ó máa fa ara ríro fún ẹni yẹn tí ọwọ́ bá pọ̀ lára èèyàn nìyẹn. Ẹ má gbàgbé láti check YouTube channel mi, Àṣírí Ìràwọ̀ Ẹ̀dá One, fún àwọn fídíò tó wà níbẹ̀ tí hàn sí lórí TikTok. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.